It's like we are on the same line, on the same medical, on the same field. And thank God, I don't know where you're living, but I live in America. I guess you are living in America too. With all said and heard from you, I really appreciate the aspect you came in through. But this aspect I want to come in through is a little bit different, which is Nigerian aspect. We are all Nigerians, and I don't really go to where they are debating about Nigerians, but I see this one. I've never spoken about this issue since it had happened. But I see this one that I think it's time for me to talk a little bit. Àwọn tó mọ̀ mí mọ̀ mí, but because I say my own truth straight to your face, I don't hide truth. Mo fẹ́ kí gbogbo àwa tá a bá wà l'Amẹ́ríkà or everybody here tó ń support ní tí bàbá yẹn ṣe, ẹ jọ̀ọ́, ẹ lọ Google woman kan, wọ́n ń pè ní Miss Weems, Weems, ní Maryland ló ti ṣẹlẹ̀ l'Amẹ́ríkà. I think it was 2022 or 2023. The woman was sentenced to 4 years nítorí pé ó pa ọkọ ẹ̀. Kí lọkọ ẹ̀ ṣe? Ọkọ ẹ̀ happened to be an ex-military man. This woman had a daycare táwọn ọmọ ọlọ́mọ kéékèèké wá lójoojúmọ́. The husband, ó máa ń tọwọ́ bọ̀ wọ́n lára, ó máa ń bá wọn sùn, ó máa ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀. Ìjọ tí woman yẹn mọ̀, kò ṣe nǹkan méjì, ó wọlé lọ mú bọ́n pa man yẹn straight ni.
Tán.
Are you getting it? So if you are on this platform and what they said this man did is not even irritating to you, it's not even irritating to you. If you are not getting irritated, I think you don't have human feelings. Àwọn èèyàn tí ń sọ statement kan látẹ̀kọ́ pé ṣé o lè mọ ọmọ ẹ lọ sọ́dọ̀ orí èèyàn bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ fún kó panu mọ́ kinní kan. Not even ọmọ ẹ alone.
Mo tí ò ṣe ọmọ tiẹ̀ gan.
Even àgbàlagbà, even àgbàlagbà tó ti mature, téèyàn kan bá fi by force or by trick tó mú ẹ mọ́lẹ̀, tó o bá máa ṣe jáde gan, tó bá fi máa sọ̀kalẹ̀, o ò lè gbádùn ara ẹ̀. Yàtọ̀ sí pé pain, your mind, your heart, your spirit will feel guilty and condemned wípé èèyàn kan violate right ẹ. Talk less of ọmọ tí ò lè sọ pé ẹjọ́ sáà ẹ fi mí lẹ̀, talk less of ọmọ tí ò lè struggle pẹ̀lú ẹ kó overcome ẹ. You understand? So many aspects to this case. Ní láìkú wọn nǹkan tó wá bẹ̀yẹn sí tó wá ń béèrè question wípé ẹ ṣé ẹ princess ti gbọ́ látọdún 7 kò ṣe nǹkan kan. Èmi náà bá béèrè question yìí, but not in that way lèèyàn máa fi béèrè. I fi understand látọdún tó ti ń sọ gbogbo fídíò yẹn several times in that year, but I was like, "Kò kàn mí now." You understand? But when we are discussing things like this here, you don't come here and try to escape the issue and face ordinary statements wípé nbo ni woman yẹn wà látọdún 7 tó ṣẹ̀ wá ń sọ̀rọ̀ ní 14 years after this and that. But look at this Miss Weems tí mò ń sọ yẹn. Ńgbà tó pa ọkọ ẹ̀ tán, tán jù sí ẹ̀wọ̀n ọdún 4 wípé kí ló ṣe ipò pa ọkọ ẹ̀, ó sọ̀rọ̀ ẹ̀ ní court nígbà tó ń defend rẹ̀. Wọ́n dẹ̀ rí pé nǹkan tó ṣe òótọ́. Ó lóun ò lè lajúlẹ̀ kí ẹni tó molest àwọn wẹ́wẹ́ kó máa bá òun gbénu ilé. That's one of the statements, because ẹni tó molest àwọn ọmọ wẹ́wẹ́, ó lè molest àgbàlagbà anytime. Àṣẹ rí kíní yẹn, ẹ má yẹ ká tanra wa jẹ́. Ẹ̀mí èṣù ni ẹja fi gbogbo ẹnu sọ. Ẹ mọ nǹkan tó ṣe ń jẹ́ káwọn èèyàn kan máa wá bí kan máa wá try láti máa defend man yìí, òun ni pé ṣe rí society tá a ti grow, níbi tí gbogbo á ti dàgbà, tá a ti wá wá síbí báyìí, ṣe yẹn, society yẹn, wọn ò rí nǹkan tó bad nínú kó fobìnrin ṣẹlẹ́yà. Wọn ò rí nǹkan tó bad.
Ẹlẹ́yà.
Wọn ò rí nǹkan tó bad nínú kí obìnrin ṣubú sínú kòtò. Wọ́n máa wò pé kí ni, because tẹ bá mọ̀ láyé four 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 fathers wa, gbogbo àwa tá a jókòó yìí náà ni àwọn bàbá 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 lọ́hùn tó bẹ̀rẹ̀ Yorùbá land yẹn gan. Tẹ́ ẹ bá rántí láyé ìgbà kan nínú ìtàn, wọ́n sọ fún wa pé wọ́n ń fi obìnrin gan bọ orò. Ṣé wọ́n fi obìnrin bọ òrìṣà?
Àwọn alágbára kọ̀ọ̀kan ló dìde, ló gbà wọ́n lẹ̀ lọ́wọ́ wọn, àti pé àwọn alágbára obìnrin náà tó dìde. Ṣe get? Ṣe rí, this our dispensation. Ẹ má yẹ ká máa wo pé à ṣe bọ́ ọmọ kékeré ló ṣẹlẹ̀ sí, ṣe bọ́ ọmọ ẹnìkan ló ṣẹlẹ̀ sí. Ìjọ tó lè bá ti ń jà, tó ti ń jà, tó ti ń jà ládùúgbò, tó bá yá, ó máa délé ẹ. Are you getting? Tó bá yá lọ́jọ́ kan, ó máa délé ẹ. Ẹ ń sọ̀rọ̀ ń sìn pé ẹ wọ́n ṣe sẹ́ẹ̀ kámẹ́rà fún ẹ, obìnrin yẹn sọ pé òun fẹ́ sáré sí àwọn kan síwájú, within few minutes ó ti bẹ̀rẹ̀ sí ṣe kínní. Ẹjọ́ téèyàn bá máa jẹ́nu pot, ṣó máa take one hour ni? Ṣó máa take one hour ni? Ó mọ̀ pé nǹkan tó ń fẹ́ ṣe ò dáa. Ẹ lọ wò ó psychologically, tó o bá ti mọ̀ pé nínú ọkàn ẹ o fẹ́ ṣìkà tàbí o fẹ́ hùwà tí ò dáa, o máa fast about it ni, very quick. You be very quick to do it so that wọn ò ní mọ̀. Tó bá tún fẹ́ mọ̀ gan bóyá epo kán sílẹ̀ níbi tó ti mẹ́ran, wàá tún make sure pé ó sáré clean up. Ṣe rí, ẹ tí ì rí nǹkan kan nínú nǹkan tó ń bọ̀ ní Nigerian justice system, torí Nigerians all over now, wọ́n ṣẹ̀ṣẹ̀ ti ń wá exposed pé kó máa fi kámẹ́rà sí gbogbo ilé. Gbogbo justice àti judgement tó wà lamẹ́ríkà lénìí, kámẹ́rà ló expose everybody, because kámẹ́rà yẹn gangan ni evidence tí wọ́n ń lò ní court. Recordings yẹn gangan ni evidence. Ṣe rí line tá a ti ń ṣiṣẹ́ yìí, ẹ mọ iye àwọn tán ti mú bí báyìí tó jẹ́ staff tó máa bá ọmọ tí kò gbọ́ràn, tí kò lè sọ̀rọ̀, autistic, autism child, tó máa bá tí ò lè sọ pé fi mí lẹ̀, tó máa bá ní àjọṣepọ̀.
Sherry, there was one case, sir, tó ṣẹlẹ̀ níbí. Ẹni yẹn ṣẹ̀ṣẹ̀ wá sí UK ni. Ó kàn bá ọmọ yẹn sọ̀rọ̀, under age ni. Ọ̀rọ̀ lásán ni wọ́n jìjọ ń sọ.
Mo wò ó, mo wo ohun tẹ́ ẹ̀ ń sọ yẹn gangan.
Wọ́n gbé ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Wọ́n mú. Wọ́n gbé bẹ́ẹ̀ ni.
Yes. Àwọn wí tán, àwọn kan wá ń sọ wí wọ́n wá wọ́n wá interrogate nonsense lórí social media.
Ibi tó tiẹ̀ wà l'Amẹ́ríkà nígbà ibi tó ti lọ.
Wọ́n ń sọ wípé ìjọ wo ni princess ti mọ̀ wípé kinní kan kinní kan. Daft daft ìwà àti ní jù ní Nàìjíríà. Kí o máa sọ̀rọ̀ bí ẹni wípé wọn ò ní brain.
Ṣe rí
Àgbàlagbà tí ì ṣọmọdé, kẹ máa sọ wípé ẹ ń torí pé ó ti rí bákan láti ìgbà kan, kò yẹ kán ṣe báyẹn. Ṣé ẹ̀yin níjọba ni? Tó bá yẹ pé ibi tí law ti ń work, bàbá whatever yẹn ò tí ì ní jáde man. A sì máa serve.
Ẹ jẹ́ kí n sọ kinní kan. Àǹtí, ẹ jẹ́ kí n sọ kinní kan. Yorùbá ní wèrè ló máa rojọ́, wèrè kọ́ ló máa dá.
Wèrè kọ́ ló máa dá.
Exactly.
Ṣé ẹ rò pé bá ṣe Nigerian justice system ó wà deplorable, tó wà backward, tó ṣe kí, ẹ rò pé àwọn judges tó wà níbẹ̀, wọn ò kàwé, wọn wà enlightened? They are well read, well enlightened and very intelligent. So wọn kàn fi wọn sí post yẹn tó àwọn agbẹjọ́ ẹlẹ́rìí ìfẹ́lẹ́ bí ọ̀tọ̀ ní bó ṣe ń ṣe yẹn, but not in the case that will happen that will affect the society. Do you understand? Ṣé ẹ máa pé kíní yìí kò pọ̀ tẹ́lẹ̀? Ẹ wá mọ nǹkan tó bàjẹ́, ohun tó ṣẹlẹ̀ tí ò jẹ́ kí ẹ̀ṣẹ̀ yìí kó máa ní ìjìyà tó tóbi díẹ̀ Nàìjíríà, òun ní pé ṣẹ̀bẹ̀ pé ní apá pàtì ibì kan ní ọ̀dọ̀ wa, wọn ò rí ohun tó burú nu kó bọ́mọ ọmọ ọdún 7 sùn. Wọn ò rí ohun tó burú nu kó bọ́mọ ọdún 11 sùn.
Nasty.
Ẹ bọ̀ kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wa ní sọ kò rí bẹ́ẹ̀ ní West now.
Ṣé ẹ understand? Nítorí pé
Ibi South
Ẹni sùn. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ West, ẹ jẹ́ ká sọ̀rọ̀ Nàìjíríà in general, as a country.
Nàìjíríà.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ Nàìjíríà as a country, please. Ẹ gbàgbé West, East or whatever. Culture ni a fẹ́ bá lọ yẹn. Ẹ má jẹ́ ká bá culture lọ, ẹ jẹ́ ká bá òfin Nàìjíríà àti government Nàìjíríà lọ.
Nàìjíríà gangan, yes sir.
Ṣé ẹ understand? Ṣé ẹ rí, nítorí ìgbà tí wọn ò bá ti lè fi mú àwọn yẹn dánrin lọ́hùn lápá òkè yẹn.
Ẹ jọ, òfin tẹ́ ẹ sọ́nsìn, is it written?
Òfin ah, ó wà written o, ó wà written. Tí ò bá wà written, wọn ò ní fi dájọ́ bàbá yìí. Ó wà written.
Ipe wọ́n lè ṣerú ẹ̀ fún àwọn ọmọ kéékèèké?
No, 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 no.
No, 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 wípé òfin wà tó bá ṣe ìyà tó máa jẹ.
A ní láti fìyà jẹ ẹni tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀. Òfin wà Nàìjíríà láti fìyà jẹ ẹni tó bá ṣerú ẹ̀ fọmọ kéékèèké ni mò ń sọ.
Ìjìyà tó wà ń bẹ̀.
It's written, it's in the constitution and in the law. Ṣó yẹ yín? Tó tiẹ̀ ti pẹ́ gan kán tó bí àwa yìí gan ni, but wọn ò kí ń lò. Ǹjẹ́ mo wáì ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà yẹn ń gbà yẹn náà ni wọ́n ń ṣe kínní fáwọn
Wọ́n ń ṣe é.
Àwọn alábàṣà àgbà òfò.
obìnrin wẹ́wẹ́wẹ́. Ṣó yẹ yín? Àwọn náà làṣírí wọn tún lu òyìnbó tá à ń rí yẹn, àwọn làṣírí wọn náà ń tún Nàìjíríà tá à ń rí yẹn. Ṣe é rí, ẹnà àti ọ̀tọ́ bá ti lè control apá òkè yẹn pẹ̀lú òfin yẹn, wọn ò ní fẹ́ fi ìdí òfin yẹn máa múlẹ̀ ní every angle of Nigeria. Ṣé yẹ yín? Ibi tó fi jẹ́ ká backward nìyẹn.
Ok, ẹ wò gba tọrọ bàbá oní organ harvester tó fẹ́ gba kidney fọmọ ẹ̀ kan, kinní kan tó ṣẹlẹ̀. Ṣé bí ẹ mọ̀ pé tó wá jẹ́ Nàìjíríà ni, ẹ rò pé wọ́n máa rí justice fọmọ yẹn ni? Bóyá ẹ̀bẹ̀ tí mò ń sọ, ẹ ti rántí.
Wọ́n tọ́ sọ mo ní ìwà ìta pé ó wá ṣe ẹ ó kejì.
Wọ́n mọ̀ bàbá Ibo, ìkan nínú àwọn mínísítà wọn.
Bàbá Ibo.
Ibo, senator.
Tó gbọ́mọ lọ sí abroad.
Ẹhẹ́n, tó wá yẹ ṣe kidney
UK ń bí ló gbé wá.
Padà empty handed.
Ṣé ìlú òyìnbó London yẹn náà ló gbé lọ, táṣìírí fi tútù gbogbo ẹ ṣe. Tó bá jẹ́ Nàìjíríà náà ti rí kinní yẹn ṣe ni, àní gbọ́ pínrín, ọmọ yẹn á kú gbé.
Bẹ́ẹ̀ni.
Ẹ tiẹ̀ mọ bọ́n ṣe manipulate.
Ṣé understand? Ṣé ẹ rí àwọn bàbá bàbá tẹ̀ ń wo olówó lówó ńláńlá yẹn, olórúkọ ńláńlá yẹn, it has been their habits.
Very dirty people.
Àṣírí yóò tú síta, àṣírí yóò tú síta gbangba ni.
This is
Ṣé wàá rí nísìnyí tí ó bá di pé era tiwọn yẹn lọ, ló máa di pé era tiwa yìí la máa fìdí òfin yìí múlẹ̀, because àwa ti ń wò pé wọ́n ti ń ṣe báyìí níbi báyìí, ó dẹ̀ káà náà mú un dání. Ó dáa, ọ̀rọ̀ ọkùnrin bọ́kùnrin sùn Nàìjíríà ńkọ́? Ṣọ́nrẹ́ nìkan kan mú látọjọ́ tó ti gbófin yẹn lẹ̀.
Oh.
Because they are all into it, sir.
Because they are into it.
Most of them are doing it, sir.
Gbogbo wọn ló ń ṣe.
Ṣé you understand?
Gbogbo wọn.
They are into it. Wọn ò lè rẹ́ nìkan mú báyìí kán náà fi jófin.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí ṣe rí ṣe rí ìtẹ̀sán yẹn.
Ohun tó ṣẹlẹ̀ sí ẹni tó ń pariwo tá à ń sọ̀rọ̀ ẹ̀ níbà yìí ni pé wọ́n rí òun mú láti fi jófin.
Exactly.
Ẹ wá jẹ́ kí mi sọ̀rọ̀ síbi music ẹ̀yàn. Mi ò gbọ́ orin ẹ̀yẹn o, èmi ò gbọ́ o, but mo rí free mo rí free.
Ó kọ́ pé Ó kọ́ pé wọ́n ní kóun wá jẹ́ ẹ̀fọ́, ẹ̀fọ́ ló kọ́ òun sí kìíní, òun ò ṣe nǹkan tó ní òun ṣe, wọ́n parọ́ mọ́ òun, ṣùgbọ́n tí ò bá ṣe pé òun lọ jẹ ẹ̀fọ́ ni.
Mo ti Mo ti rí
She's a, I mean, he's a shameless man. Ṣó tún yẹ kó máa kọrin?
Ṣó tiẹ̀ yẹ kó jáde kó tiẹ̀
Are you supposed to even come out?
Tó yẹ kó ẹni tó yẹ kó dákẹ́, tí ò yẹ kó gbóhùn ẹ̀ láwùjọ ni.
Shameless country. It's a shameless country.
Ṣe rí mo rí mo rí mo rí free lórí Facebook.
I like the way you're saying shameless.
Ẹ mọ kò mọ nǹkan tó ń pè
Shameless.
Truly shameless.
ní, kò mọ, ẹ mọ tó ṣẹlẹ̀, kò mọ nǹkan tó ń pè ní ex-convict.
No, is it isn't it shameless? Is it? It is.
Kò mọ nǹkan tó ń pè ní ex-convict.
It's not the man now, it's the country.
He doesn't know the meaning of ex-convict. So tó yẹ kó lọ wá bó ṣe máa remove tag yẹn kó lórí brain
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, mò ń bọ̀ ibẹ̀ náà ni
Àwọn kan encourage ẹ ní pé nǹkan tó ń ṣe
ẹ̀.
Ó tiẹ̀ wà
yẹn wà right.
Ẹ
so so
Nobody behave stupidly in the
máa gbọ́.
disheartening láti ẹ̀ fi rí wọn kọ́ máa ṣe
market.
Ẹ gbọ́ mi mà.
nonsense yẹn nílùú yẹn. In fact, Nigeria ò lè change.
Ẹ gbọ́ mi mà. Ẹ máa change, Nàìjíríà máa change. Ẹ ní sùúrù.
No, I think change.
Ah, kò sí
Máa change, Ọlọ́run á change Nàìjíríà.
Gbọ́ gbọ́
A ní Nàìjíríà máa change.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, kí mo lè
Má ṣe Ọlọ́run.
Ẹ ní sùúrù, mò ń bọ̀.
contribute, ẹ jọ̀ọ́, ẹ má
Ẹ jẹ́ kí n land, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Àpò tá fẹ́ contribute mà.
Ẹ má bínú, ó ká mi lára.
Àmọ́ Ẹ jẹ́ kí n lọ sí aspect ibi orin yẹn. Ṣé ẹ gbọ́ nǹkan tí Yorùbá wí? Wọ́n ní ajá tó bá lẹ́ni lẹ́yìn á pọ̀ bọ̀. N tó gbé orin yẹn jáde nìyẹn. Bọ̀bọ́ yẹn kọ́ ló kọrin yẹn o.
Suppose.
I won't lie to you. Wọ́n fẹ́ try láti rebuild image ẹ̀.
Àwọn olóòórùn bíi tiẹ̀ lọ́kọ̀.
Ẹni sùúrù, wọ́n fẹ́ try láti rebuild image ẹ̀ within the society ní pé ah, àwọn èèyàn
And it's going to fail more and more.
And this is somebody, ṣé even gan kó kàn tiẹ̀ lọ àhámọ́ tí ò kì í ṣe prison yard, tó kàn jẹ́ cell tàbí jail àdúgbò, right, for one week, tó o bá níbi tí Naija tèmi wá, tèmi ti wá tá a ní tìjúdé, tó o bá bọ́ sí gbòòrò padà, ò ní sáré yọjú sí gbòòrò, a sì lọ máa hide ni.
Yẹmi Yomi
Wọ́n ń tì ní.
Ìdá ìjà Tọ́sì tiẹ̀ mọ́lé ṣe rí confidence yẹn wà nínú ẹ̀ tó ti wà
Fabiyi yẹn olóòórùn ni. Birds of the same feather ni wọn, òun náà ti máa ṣèkà yẹn tipẹ́.
Ó ti wà built in him wípé má worry, Yorùbá tó wá ti fi Yorùbá orí bá wọn sọ̀rọ̀, wọ́n máa gbàgbé ọ̀rọ̀ ẹ, wọ́n máa ṣe kinní kan, wàá lè máa continue. Ṣé you understand? But àwọn èèyàn wá fail láti wò ó wípé bàbá Barrister ó sọ pé téèyàn bá ń kọrin torí iná ò dùn, òun fúnra rẹ̀ fi etí ara ẹ̀ gbọ́, because ohun tó ń sọ, according to bọ́n yẹn sọ pé òun sọ báyìí báyìí, ohun tó ń sọ yẹn kò ní meaning sí ẹ̀ṣẹ̀ tí wọ́n ní o ṣẹ̀. Ẹ̀jẹ̀ ẹ̀ṣẹ̀ tán ní o ṣẹ̀, ǹjẹ́ o ti feel remorse? Ǹjẹ́ o ti feel sober about it?
He's not.
Ǹjẹ́ o ti feel like, ah, ẹ̀yin èèyàn mi Yorùbá, mo disappoint face yín, I'm so sorry, nǹkan báyìí tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, mi ò láwùjáre o, mo ti ń jìyà mi. So at the end of the day, At the end of the day, tó bá tiẹ̀ máa ṣe orin, ọ̀tọ̀ ni àwọn èèyàn tí ó máa wá tó máa wá bá sọ̀rọ̀.
Very unremorseful.
Àwọn èèyàn dẹ̀ máa ti vet orin tó máa gbé jáde gan pé ṣé kò ní kó bá society. Èmi ò mọ nǹkan táwọn tán náà pman àbí kí náà ń pera wọn tó ń gbórin jáde, tó ń gbé fídíò jáde, mi ì mọ nǹkan tí wọ́n ń vet nílùú yẹn.
No, ó kọ̀ kò ṣe pé ó record, ó kọ̀ flash ẹ lórí social media ni, òun kò lè wax ẹ.
And he's a useless man.
Ah, maybe wọn bóyá wà sẹ, bóyá kò wà sẹ, I don't know. So, but the point is, ṣe rí àwọn èèyàn, ẹ má jẹ́ ká máa wá sórí platform Ká máa defend ohun tí ò dáa nítorí ènìkọ́ o, torí àwọn ọmọ wa lọ́la ni o.
Ah. Àwọn idiot kan bí ẹ màmá ẹ̀kan yẹn bá má drop màmá ẹ̀kan yẹn, mo fẹ́ wá fún
Nígbà tẹ́ ń sọ Nígbà tẹ́ ń sọ pé àwọn èèyàn kan máa wá sórí platform wá ti wá sọ̀rọ̀, nígbà tó jẹ́ pé Nigerian map fúnra ẹ̀ ti dorí kodò, Nigeria ti dorí kodò.
Torí àwọn ọmọ wa lọ́la ni o.
What is wrong is what is right now in Nigeria. That is what I want you people to know.
Exactly.
There's nothing there's nothing right in Nigeria again.
Aunty, ẹ jẹ́ kí n conclude by saying this.
Nobody wants to follow the right way again. Ìyẹn ò tà mọ́.
Ẹ jẹ́ kí n conclude by saying this kí n lè drop.
Ẹ So Nigeria ọ̀rọ̀ tí nǹkan táwọn èèyàn fẹ́
Ẹ má bínú. Ẹ jẹ́ conclude within one minute.
Ẹ kọ́ conclude, ẹ kọ́ conclude, ẹ
gbọ́.
Ẹ jẹ́ kí n kàn conclude for one minute ní pé ṣé wàá rí solution sí kinní, kì í ṣe judge ní, kì í ṣe court nìkan tàbí arrest tàbí nǹkan kan.
kọ́ conclude.
Ṣé rí solution, ó wà lọ́wọ́ àwa parents from now. Ní Nàìjíríà, nígbà táwa wà ní kékeré, èmi láwọn ẹ̀gbọ́n obìnrin méjì níwájú, èmi wá jẹ́ kẹta, mo jọkùnrin dẹ ọkùnrin tẹ̀lé mi.
Thank you.
Gbogbo wa, yàrá méjì, yàrá mẹ́ta ni wọ́n manage fún gbogbo wa. Ṣé ẹ rí, mo fẹ́ sọ fún àwa tá a jẹ́ parent, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká make sure wípé ibi tá à ń gbé gbà wá. Ẹ jẹ́ ká make sure pé ibi tá à ń gbé gbà wá. Yes, we lost our mom at early early age, but gbogbo wa yẹn, daddy wa kàn kó wa káàkiri ni. Ìgbà tá wa dé base wa, tọ́lọ́run wa ṣàánú, tọ́lọ́run wa kọ́lé, dàbá wa fún gbogbo wa ní yàrá kọ̀ọ̀kan. But èmi ń gbà yẹn, mo kéré, ṣe you understand? Mo wá wà ní ẹ̀rù máa ń bà mí, mi ò lè dá sùn, máa ń lọ sùn ti sister mi. Èmi ò kúkú mọ̀ pé wọ́n kàn máa ń rí i pé àjọ ń sùn, àjọ ń sùn. Èmi ò dẹ̀ mọ̀ pé obìnrin máa ń ṣe nǹkan kan tó ń pè ní menstruation àbí kinní kan. The day tí sister mi dìde lórí bed báyìí, tí aṣọ ìbora ẹ̀ stain blood báyìí, mo ẹ ní kí ni mo sọ? Mo ní òórì rẹ, torí a máa ń jà sí kí n pè òun láǹtì. Èmi á ní rárá, ò jù mí lọ. A máa ń jà sí kinní yẹn. Ó yẹ kí báyìí, mo ní à òórì rẹ, ó tún tọ̀ lélẹ̀ ní ẹ̀jẹ̀ ló tún tọ̀. Can you imagine? Ṣe rí ibi tí mo ti sọ statement yẹn báyìí, tí bàbá mi gbọ́ ní living room, ó ní wọ́n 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 wọ́n, kí ló sọ mọ́mọ́ mi? Ẹ mọ ẹdí bàbá yìí, wọ́n dá mi kúnlẹ̀ ni. Wọ́n ní kí ni mo sọ? Mo wá fẹ́ sọ, wọ́n ní tí n bá tún gbọ́ lẹ́nu ẹ, wọ́n bá sáré pe sister mi yẹn. Ìyẹn náà ò dẹ̀ mọ bó ṣe jẹ́ iṣẹ́ mọ̀, kò sóbìnrin tó máa kọ́ ẹ̀hẹ́n. Ó kàn wá pẹ̀lú stain yẹn náà bá náà bá ní, "Ee, Ọlọ́run ṣeun, o ti dómìnirin, ó yá, ìwọ kúrò níbí báyìí." Wọ́n bá sáré lọ treat sister mi, wọ́n lọ kọ́ ní nǹkan tó máa ṣe. Ṣé o understand? Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Alẹ́ ọjọ́ yẹn ni bàbá yẹn ló ya èmi àti sister yẹn lu yàrá. Alẹ́ ọjọ́ yẹn náà fún mi ní yàrá ọ̀tọ̀ pé mi ì gbọ́dọ̀ máa wọ yàrá ẹ̀ mọ́ títí tó fi wá dàgbà, tó fi marry, tó lọ́lé ọkọ. Honestly, ṣe rí, iṣẹ́ wà lọ́wọ́ àwọn òbí láti jẹ́ kọ́ mọ àwọn ọmọ ọkùnrin wa àtọmọbìnrin wa kọ́ mọ ìyàtọ̀ láàárín development age stages wa. Mo experience something similar to that nígbà tí mo marry. Ṣé yẹn tẹ̀ mọ̀ àti bímọ, àwọn ọmọ wa ń grow, kò sí nǹkan kan tó new sí mi. Àti wá dé Amẹ́ríkà, ọmọ mi obìnrin tó dàgbà jù, ó ti wá lọ́yàn láyà, ó ti ṣe, ó ti wà bíi 12, 13. Mo kàn dé láti, no, ó dé láti school, èmi wà nílé. Ó kàn wá hug mi ni. Ṣe rí bí màmá ẹ̀ ṣe rí tí ó ṣe hug mi yẹn, tó fi ọyàn press mi mọ́ra báyìí, màmá ẹ̀ ní, "Stop that, go back, get inside." Ló sáré pa. Èmi wá wò pé kí ló so wà important pa kí ni bọ̀ mi ìfẹ́ sọ̀rọ̀. Mo ṣáà jẹ́ kán sọ̀rọ̀ nǹkan lọ. Nígbà tó wá dalẹ̀, màmá ẹ̀ wá ní, "Ah, ọmọ yẹn ti wà ní èjì tó bá máa ní human feeling, kí n má jẹ́ kó máa hold mi mọ́ra bẹ́ẹ̀ yẹn mọ́." Ah, èmi ò èmi ò rí nǹkan kan bẹ́ẹ̀.
Irọ́ kò ṣe bí father and daughter. Irọ́ irọ́ Kò ṣe bí father and daughter.
Ṣé you understand? Kí lẹ́yìn mà sà? Ah, rárá o, bí father and daughter wa o, father and daughter tó ń tọwọ́ bọ̀ wọ́n jì wá.
Èmi èmi á sọ story kan fún yín lálẹ́ yìí, father and daughter tó ń bá àwọn ìbejì ẹ̀.